INEC lòun ti ṣetán ìbò, ọmọ Nàìjíríà, ṣé ẹ ti ṣetán? Bí gbogbo nǹkan bá lọ bí wọ́n ti tòwé rẹ̀ kalẹ̀, tí kinní kan kò yingin, ọjọ́ Sátidé, ọjọ́ 25 oṣù kejì ọdún 2023 yìí ní ìdìbò ààrẹ àti tàwọn aṣòfin yóò wáyé káàkiri ìpínlẹ̀ lórílẹ̀‐èdè wa. Àjọ elétò ìdìbò tí í ṣe INEC ti kéde pé àwọn ti ṣetán. Wọ́n ní gbogbo ètò ló ti tò nípa bí ìdìbò yóò ṣe wáyé. Alága INEC, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ti sọ pé ọ̀dá owó awo kóró tó ń dá àwọn ọmọ Nàìjíríà báyìí kò dí àwọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni tàwọn èèyàn tó ń fa wàhálà káàkiri ìpínlẹ̀ nítorí àìrówó ná kò ṣe nǹkan kan. Ó ní ààbò tó péye yóò wà nítorí àjọ àwọn ń ṣiṣẹ́ gidi pẹ̀lú báǹkì àpapọ̀ àtàwọn elétò ààbò, wọ́n sì ti fi dá àwọn lójú pé kò séwu lóko, pé gbogbo èèyàn ní ààbò tó péye yóò wà fún bí wọ́n ṣe ń dìbò, kò sí gìrì, ìdìbò yóò wáyé lálàáfíà ara ni. Ọ̀rọ̀ tó kúkú dáa lèyí. Ohun tá a fẹ́ gbọ́ gẹ́gẹ́ bí aráàlú náà ni pé àlàáfíà la ó fi dìbò, kò ní sí ìdágìrì kan. Ṣùgbọ́n ìbéèrè kan wà tó yẹ ká bi ara wa léèrè gẹ́gẹ́ bí olùdìbò ọmọ Nàìjíríà. Èyí náà sì ni pé ǹjẹ́ gbogbo wa náà la ṣetán láti dìbò yìí? Báwọn àjọ elétò ìdìbò ṣe láwọn ti ṣetán láti ṣojúṣe àwọn. Ẹ̀tọ́ gbogbo ọmọ Nàìjíríà tó bá ti tó bòódì ní láti dìbò. Bí kò bá sí ìpayínkeke tá à ń kojú rẹ̀ lọ́wọ́ yìí ni, kò sóhun tí yóò múrú ìbéèrè yìí wá. Ṣùgbọ́n ìdìbò ló kù ọ̀sẹ̀ kan tí ọkàn aráàlú ò balẹ̀ yìí. Kùtù wàì ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí tí í ṣe Monde, ogúnjọ́ oṣù kejì, tí ìdìbò kù ọjọ́ 5 péré, níṣẹ́ làwọn èèyàn kan dáná kalẹ̀ níwájú ààfin Àkárìgbò ní Ṣàgámù tí wọ́n ń kígbe pé àwọn ò ní dìbò o, ìdìbò ò ní wáyé o, ebi ń pa àwọn, àwọn ò rówó gbà ní báǹkì, àwọn ń fowó ra náírà tí í ṣowó ìlú àwọn, ìbò ò tí ì yá o, àwọn ò dìbò. Ojú àwọn èèyàn tí wọ́n gba agbègbè Ṣàgámù kọjá ní Monde náà rí tó nígbà tí wọn ò rọ́nà gbà kọjá bọ̀rọ̀. Àwọn báǹkì pàápàá wọn ò ṣílẹ̀kùn mọ́. Iwájú ààfin nìkan kọ́ ni wọ́n dáná sí o, wọ́n tún ṣe bẹ́ẹ̀ láwọn agbègbè míì náà. Wọ́n fẹ̀hónú ọ̀hún hàn gidi ni. Wọ́n níjọba kò ṣe ohun táwọn ń fẹ́, wọ́n ń fìyà jẹ àwọn, wọ́n sì ní káwọn wáá dìbò. Àwọn yóò wáá gbénú òfìfo lọ dìbò bí? Ebi kì í wọnú kọ́rọ̀ míì wọ̀ o. Báǹkì mẹ́ta ni wọ́n dáná sun láàárọ̀ ọjọ́ náà: Keystone, First Bank àti Union Bank ní Ṣàgámù. Kódà oore tí gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún rò pé òun ṣe fún wọn pẹ̀lú owó àtijọ́ tó ní kí wọ́n máa ná lọ, ó ti dibi mọ́ gómìnà náà lọ́wọ́. Níṣẹ́ làwọn èèyàn náà tún ń dá a lẹ́bi pé owó tó ní káwọn máa ná lọ ni wọn ò gbà lọ́wọ́ àwọn yìí o, òun ló fa wàhálà sáwọn lọ́rùn. Báǹkì ni ò ṣílẹ̀kùn mọ́ yìí, owó tó wà lọ́wọ́ àwọn kò ṣeé ná. Ǹjẹ́ àwọn APC náà wá dákẹ́ bí? Àwọn náà sáré sọ̀rọ̀ ni. Àtẹ̀jáde ni akọ̀wé ìròyìn gómìnà, Ọ̀gbẹ́ni Kúnlé Ṣómọ̀rìn, sáré fi síta tó ṣàlàyé pé àwọn ọ̀tá APC ló wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí. Ó ní àwọn PDP tínú ń bí sí àṣeyọrí Dàpọ̀ Abíọ́dún, àwọn ni wọ́n bẹ àwọn jàǹdùkú lọ́wẹ̀ tí wọ́n fàárọ̀ kùtù máa dààmú àdúgbò, tí wọ́n ń dáná sun báǹkì káàkiri. Tó ohun tó pamọ́ ojú Olúwa tó, bóyá bẹ́ẹ̀ lèyí tàbí bẹ́ẹ̀ kọ́, ó yé Olódùmarè. Rògbòdìyàn tó ń wáyé lórí ọ̀rọ̀ pẹ̀lú bí ìdìbò ṣe ti súnmọ́lé tó yìí kò fi ọ̀pọ̀ èèyàn lọ́kàn balẹ̀. Ẹ̀rù ń ba àwọn míì pé ṣé ìbò yóò ṣeé ṣe nírọ̀rùn pẹ̀lú bí ìlú ò ṣe fararọ yìí. Ọ̀pọ̀ èèyàn ló ń bẹ̀rù pé lọ́jọ́ tí ìṣòro àìrówóná kò tíì ṣẹlẹ̀ ní Nàìjíríà, ìdìbò wa kì í fi gbogbo ara rọrùn. Ká tó wáá sọ ti ogun abẹ́lé tó ń jani lọ́wọ́ yìí. Ǹjẹ́ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí kò tí ń júwe ohun tí yóò ṣẹlẹ̀ bí ìdìbò yóò bá wáyé? Sátidé tí yóò fọre, Jímọ̀ lèèyàn yóò ti mọ̀. Àwọn tí wọ́n ń dàbò rú lọ́jọ́ tí kò sí wàhálà nílùú wọ́n sì wà níbẹ̀, wọn ò tí ì pàwàdà. Wọ́n ti gbowó iṣẹ́ aburú tó lóṣèlú ń fi wọ́n ṣe sọ́wọ́. Wọn yóò tún fẹ́ẹ́ ṣerú ẹ̀ nídìbò ọ̀sẹ̀ yìí náà. Ká tó tún wáá sọ tàsìkò yìí táráàlú ń pààrà lọ́wọ́ nítorí owó tí ò sí. Ṣé àwọn èèyàn yóò sì jáde dìbò? Ṣé rògbòdìyàn kò ní ṣẹlẹ̀ lọ́jọ́ ìbò àti lẹ́yìn rẹ̀ pàápàá? Lóhun tó jẹ́ àwọn míì tí ń ra oúnjẹ rẹpẹtẹ sílé tí wọ́n ń tọ́jú ẹ̀ pé a kì í ṣe é mọ̀, tó bá di pé òde ò ṣeé já mọ́, àwọn yóò máa rí nǹkan jẹ nílé títí tí wàhálà yóò fi lọ. Ṣé gbogbo aráàlú ló ṣetán ìbò bí àjọ INEC tó ní kò sí fòyà kan yìí? Ṣùgbọ́n o, ẹ̀rù kan kò wá sí lọ́kàn àwọn ọmọ Nàìjíríà míì o, bó ti wù kó kéré tó. Àwọn wọ̀nyí nírètí nínú ìbò yìí. Wọ́n gbà pé ìbò gan-an làwọn yóò fi yanjú àìṣedéédé gbogbo tí Buhari ń fojú àwọn rí. Bó bá sì ku ọwọ́ kan àdán, àdán ò fi rọgí ni. Bó ku ife ẹ̀jẹ̀ kan lára àwọn, ìbò yìí làwọn yóò fi dì láti yí nǹkan padà. Wọ́n gbàgbọ́ pé agbára àwọn nìyẹn. Agbára ẹni nìbò lóòótọ́.
Níbi tí ohun gbogbo bá ti ń lọ bó ṣe yẹ kó lọ. Àìsí ètò tó ń gbọ́ taráàlú àti kídìbò ọ̀hún má tiẹ̀ wúlò nígbà míì ló mú ti Nàìjíríà yìí yàtọ̀. Nígbà táwọn tí yóò wọlé ìbò tí wọ́n ti mọra wọn, tí òtítọ́ yóò fojú hàn gedegbe pé ẹni tó wọlé rèé, tí wọn yóò sì ní bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí, tí gbogbo ariwo tó bá tìdí ẹ̀ yọ kò sì ní já síbì kan. Ohun tí kò ṣe kí ń yá aráàlú lára láti dìbò nígbà míì nìyẹn lórílẹ̀‐èdè wa. Ṣùgbọ́n ní tèyí tó fẹ́ wáyé lọ́jọ́ mélòó yìí, àwọn Yorùbá, Ìgbò àti Haúsá tí wọ́n ti gbà pé àwọn yóò tẹ̀ sójú ẹ̀, wọn ò kéré o. Wọn kò kọ ohun tí yóò ṣẹlẹ̀, àwọn ti ṣetán, wọn ò sì fẹ́ nǹkan kan tí yóò yẹ ìdìbò náà. Ohun tó wáá ṣe kókó ni pé kí kálukú wa wá ọ̀nà àbáyọ fúnra rẹ̀. Àwọn èyí tí à ń rí yìí náà ní ijó òun. Bí nǹkan kò ṣe fararọ yìí, ìkìlọ̀ ló jẹ́ fún ìdìbò tó ń bọ̀. Ara ń kan àwọn kan púpọ̀. Wọn ò kọ̀ kóòrùn wọ̀ lọ́sàn-án gangan nítorí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀jẹ̀ ọmọ ẹlòmíì kò ju àwọn èèyàn míì lójú o. Àṣìta ìbọn ni yóò gbẹ̀mí ẹlòmíì níbi tó bá ti fi gbogbo ara dúró. Lásìkò yìí, títí tídìbò yóò fi wáyé tí yóò sì fi lọ, awo ò ṣọ́ra làgbà tá a gbọ́dọ̀ ṣe. Ohun tí kò bá sì kun èèyàn, ìwọ̀nba là á kó gbẹ̀du ẹ̀ relé ọba mọ́. Ìdìbò kàn wá gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, ojúṣe wa ni, ẹ̀tọ́ wa ni. Ṣùgbọ́n ká rìn lọ́nà tí ètò náà yóò fi mú àlàáfíà àti ohun tá a fẹ́ kó ṣe wáyé ni. Bájọ elétò ìdìbò bá láwọn ti ṣetán ní gbogbo ọ̀nà, a gbà wọ́n gbọ́. Kẹ́yìn náà tẹ́ ẹ fẹ́ dìbò, kẹ́ ẹ fi gbogbo ọ̀nà ṣọ́ra. Bó o bá débi tó ti dìbò, dìbò rẹ kó o sì padà sílé. Má bá wọn dúró rojọ́ kò sọ́bẹ̀ ńlẹ̀. Ẹnìkan ló yẹ kó wọlé, ẹnìkan ló lè, ẹnìkan ló ń ṣarán. Ààyè ìranù ọ̀rọ̀ bẹ́ẹ̀ kò yọ fẹ́ni tó bá fẹ́ràn ara rẹ̀ tó sì fẹ́ fojú rẹ̀ rí àbájáde ìbò ọ̀hún. Má báàyàn jà níbùdó ìbò. Má sọ ibùdó ìbò dibi ìpolongo, di tiẹ̀ kó o kúrò níbẹ̀ lẹ́rọ̀. Béèyàn jẹ́ àwòye ìdìbò pàápàá tí wọ́n ń pè ní observer, ojú lalákàn fi ń ṣọ́rí ni wọ́n fi ń ṣiṣẹ́ ọ̀hún. Ẹni tó bá darí wálé láyọ̀ ló rí nǹkan ṣe o. Ẹ̀yin ọ̀dọ́ tí kò bá sì ronú jinlẹ̀, tẹ́ ẹ ti gbowó láti bá olóṣèlú dá wàhálà sílẹ̀ lọ́jọ́ ìbò, tẹ́ ẹ ṣe làákàyè pé iṣẹ́ ikú ni wọ́n gbé fún yín, ẹ sì lè pe àrò àti ọ̀dọ̀fin inú yín báyìí kẹ́ ẹ yí padà o, kò tíì pẹ́ jù kí wọ́n má fẹ̀jẹ̀ yín ṣètùtù wọlé ìjọba. Iṣẹ́ aburú tí wọ́n ń fi yín ṣe kò kọjá àsìkò yìí. Bí wọ́n bá wọlé ìbò tán, ẹ ò ní lè dọ́dọ̀ wọn. Ẹni tí yóò ròyìn ogun kò ní kú, ẹni tó bá bógun lọ tiẹ̀ parí nù. Níwọ̀nba àsìkò tó kù díẹ̀ ká dìbò yìí, ẹ jẹ́ ká gba àlàáfíà láàyè, ká fìyókù lé Olúwa lọ́wọ́. A ti mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn kan nìṣòro àìrówóná tó ń kojú wa yìí, ó yé wa yéké. Nígbà tí ìbò bá kásẹ̀ nílẹ̀ tán, ká tún wo bí yóò ṣe rí. Ṣùgbọ́n kó tó dìgbà náà, INEC ti parí ètò ìdìbò bí wọ́n ṣe wí. Ṣẹ́yìn pẹ̀lú tẹ́ ẹ fẹ́ dìbò ti ready bí ọmọ Nàìjíríà? Fẹ́ni tó ní káàdì ìdìbò fọpọlọ lò ó, tẹ̀ ẹ́ síbi tó mọ̀ pé ọkàn rẹ̀ yàn. Ẹ jẹ́ ká ṣọ́ra níbi tọ́jọ́ kù sí yìí, ká má rìn di òru, ká má rìnrìn kò sọ́bẹ̀ nílẹ̀ lọ́wọ́ àárọ̀ àti lọ́sàn-án pẹ̀lú. Ká ṣọ́ra níbi gbogbo tá a bá wà nítorí ìjà àìròtẹ́lẹ̀ tó ń bẹ́ sílẹ̀ láwọn agbègbè ni o. A ò ní ṣìrìn, àṣìta ìbọn ò ní bà wá. Wọn ò ní fi wá pìtàn lẹ́yìn àsìkò yìí. A jọ máa péjú rántí ọdún tí náírà dọ̀wọ́n gógó, tí Buhari àti Emefiele wọ́n pààrọ̀ owó tí ìnira dé ni. Ìnira náà yóò padà dìtura fún wa ní lágbára Olúwa. A kú àsìkò Emefiele àti Buhari yìí o. Ìbò ayọ̀, èsì ayọ̀ o.